Ojúmọ́ re, ojúmọ́ owó, ojúmọ́ ìdùnnú. Òní lọ́jọ́ ajé, ajé ògúngúnúsọ onísọ̀ bòjì àfilé wa ṣe bùgbé. Àwa máa ní lọ́wọ́, a máa ní lọ́wọ́ lágbára lọ́wọ́ Elédùmarè. A máa lájé lọ́wọ́, a máa rájé jẹun, a máa rájé ṣohun gbogbo, a máa rájé ṣohun mèrè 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 mèrè, a máa rájé ṣohun ribiribi, a máa rájé gbọ́ bùkátà lọ́ọ̀dẹ̀ wa lágbára Ọlọ́run. Ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé. Mo kí yín nílà oòrùn, mo kí yín níwọ̀ oòrùn, mo kí yín ní gúúsù, mo kí yín lárùwá, mo kí yín níbi gbogbo tójúmọ́ mọ́dé lónìí, ọjọ́ ajé Monday. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá pé a kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní mórí búṣọ ẹnu, ẹ ní ṣàwúre lẹ́yìn gbèsè. Ojúmọ́ ire lètò yìí, ojúmọ́ ire ni. Lórí ètò yìí láti máa mú wá fún yín kókó kòkó kókó èyí tó sodo sínú ìwé ìròyìn ilẹ̀ wa Nàìjíríà. Aláwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ wa Nàìjíríà tó di ìròyìn làwa ò máa mú wá fún yín, torí pé a fẹ́ kẹ́ ẹ wà lójúfò ní o, nítorí pé kẹ́ ẹ fura òun ló tọ́. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí lórúkọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfẹ́bí sínú kò ń jà ahun. Èmi lọmọ bó ló ń jẹ bá rí mi tó rojú máa sì fà ìjẹtẹ ẹ lọ́rùn tó tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti létí ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi barapílẹ̀ ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o, agbé ló máa ń dájà tiwa. Ẹ kú ìkàlẹ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí, a kú ojúmọ́ níbi gbogbo. Àwọn agbébọn apanijayé ẹ̀dá pa olóòtẹ́ẹ̀lì kan àtàwọn oníbàárà rẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Ọpẹ́ o ní ìròyìn eléyìí mú bọnu nínú ìwé ìròyìn The Punch, níbi tí ó ti sọ wípé àwọn àjọ DSS ti tú Màmá Biafra sílẹ̀ nínú àhámọ́. Olórí àjọ ASUU ti gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ní ìmọ̀ràn tó nípọn bí awọ erin pé kí wọ́n lo ìlànà tí ààrẹ àná ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan lò láti fòpin sí ìyanṣẹ́lódì tájọ ASUU gùn lé. Ìjọba àpapọ̀ Nàìjíríà, ẹ tètè buwọ́ lu ìwé àdéhùn tẹ́ ṣe fáwọn àjọ ASUU ní kíákíá. Ògbóǹtarìgì agbẹjọ́rò Fẹ́mi Fálànà ló wí bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Àwọn sójà méjì ní iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà ti fi ọ̀nà ìta hàn lọ́jọ́ Sátidé. Bí ìròyìn bá wọra, ẹ̀kúnrẹ́rẹ́ ẹ gbọ́. Ẹ kú ìkàlẹ̀. Ojúmọ́ Ire lètò níbi tá a ti mú àwọn kókó inú ìwé ìròyìn ilẹ̀ wa wá fún yín fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ ètò Yèyé Gbàgede Àṣà TV. Ẹ ṣeun o, ẹ̀yin tí ẹ ò tí ì subscribe sí channel yìí, ẹ subscribe sí Yèyé Gbàgede Àṣà TV channel yìí, ẹ buwọ́ lù ú, ẹ máa rí aago kékeré kan ńbẹ̀, notification bell, ẹ tẹ̀ ẹ tẹ̀ ALL, òun ló máa gbé alamí wá fún yín ní gbogbo ìgbà tá a bá ti ń ṣètò, nítorí pé kẹ́ ẹ fi tiyín kẹ́ ẹ fi gbé tiwa lárugẹ ló tọ́. Ẹ gbé wa lárugẹ, ẹ subscribe sí channel yìí, ẹ like, ẹ comment, ẹ fi èrò yín ránṣẹ́ o lórí àwọn ètò wa gbogbo, nítorí pé èrò yín tẹ́ ẹ fi ránṣẹ́ yìí ó ń ru wá sókè ní gbogbo ìgbà. Ẹ ṣeun o, ipá ò ní pín yín, ẹgbẹ́ wa tẹ́ ẹ ní sílé ò ní yàn kún lọ́lá Elédùmarè. Ní báyìí, ẹ já wọnú ìròyìn ọ̀hún lọ lóníràbájì gan-an. Àwọn agbébọn apanijayé ẹ̀dá wọ́n pa olóòtẹ́ẹ̀lì àti àwọn mẹ́ta tí wọ́n jẹ́ oníbàárà rẹ̀ ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Ògbónàyà Nwandibia, tó jẹ́ pé òun ló ní òtẹ́ẹ̀lì kan tó wà lágbègbè Isu ní ìjọba ìbílẹ̀ Onitsha ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, ní ìròyìn sọ pé àwọn amòòkùnṣìkà agbébọn pa nípa ìfọnáfọnṣu pẹ̀lú àwọn oníbàárà rẹ̀ mẹ́ta. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn ọ̀hún ya wọ inú Galaxy Hotel náà tí wọ́n sì dá rògbòdìyàn pẹ̀lú fàákájà sílẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́, tí wọ́n sì gbẹ̀mí olóòtẹ́ẹ̀lì ọ̀hún àtàwọn oníbàárà mẹ́ta tí wọ́n farapamọ́ sínú òtẹ́ẹ̀lì náà. Olùgbé àdúgbò ọ̀hún sọ pé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún wáyé nírọ̀lẹ́ pátápátá gbẹ̀rẹ́ lọ́jọ́ Jímọ̀ èyí tó kọjá. Alùpùpù èyí tí wọ́n ń pè ní ọ̀kadà ń làwọn amòòkùnṣìkà agbébọn náà tí wọ́n ṣí wọlé sínú òtẹ́ẹ̀lì ọ̀hún, tí ìbọn sì bẹ̀rẹ̀ sí ní dúró ní kọlákọlá. Ní dédé aago 5 ìrọ̀lẹ́ ni wọ́n ṣiṣẹ́ ibi ọ̀hún tí wọ́n sì gbẹ̀mí oní òtẹ́ẹ̀lì ọ̀hún àti àwọn oníbàárà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Inú fu ẹ̀dọ̀ fu ń làwọn olùgbé agbègbè yìí wà láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀.
Àmọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ebonyi sọ pé lóòótọ́ ni àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ títí di àsìkò tá à ń ka ìròyìn yìí, kò tí ì sí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ebonyi. Ọpẹ́ o nìròyìn eléyìí ń sọ, nítorí pé àwọn àjọ DSS ti tú Mama Biafra sílẹ̀ láhàámọ́ wọn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ láhàámọ́ àwọn àjọ DSS. Ukamaka Ejeze tí wọ́n ń pè ní Mama Biafra, tí wọ́n ló tún ṣeé ṣe kó jẹ́ pé òun ló jẹ́ ìyá olórí àjọ Indigenous People of Biafra, Mazi Nnamdi Kanu, làwọn ọlọ́pàá DSS ti tú sílẹ̀ láhàámọ́ wọn lánàá Sunday. Ìdùnnú ṣubú láyọ̀, gbogbo àwọn ìran IPOB ni wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ nígbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀. Olórí àwọn agbẹjọ́rò fún ikọ̀ Kanu, Ifeanyi Ejiofor, ló fọ̀rọ̀ náà léde nínú ìwé ìròyìn The Punch fáwọn oníròyìn. Ó ní inú òun dùn gidi gan-an láti fi tó àwọn ènìyàn létí gbogbo mùtúmùwà pé Mama Biafra ti gbòmìnira lọ́wọ́ àwọn àjọ DSS. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní àwọn ò ní tẹ̀tì, kò sì ní sú àwọn, kò ní rí àwọn lórí jíjà fitafita fún òmìnira ìran Ìgbò. Kódà ó tún fi dá wa lójú nínú ọ̀rọ̀ rẹ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo àwọn tí àwọn ọlọ́pàá mú ní ọ̀nà àìtọ́ sí àhámọ́ wọn lórí jíjà fún ẹ̀tọ́ òmìnira ìran Biafra, ìyẹn Indigenous People of Biafra, IPOB, ó ní láìpẹ́ láì jìnnà, ó ní wọn ó gbòmìnira, pàápàá jùlọ olórí ajàfẹ́tọ̀ọ́ òmìnira Biafra, ìyẹn Mazi Nnamdi Kanu. Ó ní yóò gbòmìnira láìpẹ́ láì jìnnà. Ìdùnnú ṣubú láyọ̀, ìró ìdùnnú ní gbogbo ìran IPOB ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ látànà Sunday. Olórí àjọ ASUU ti gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari nímọ̀ràn tó nípọn bí awọ erin pé kí ìjọba rẹ̀ fòpin sí ìyanṣẹ́lódì tí àjọ ASUU gùn lé. Ààrẹ àná ti orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan lò tó gbà yanjú ìṣòro ọ̀hún nígbà tiẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní àìṣedéédé ara ayé òun ní jẹ́ arántí èrò ọ̀run o. Wọ́n ní ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn àjọ ASUU yìí tí wọ́n gùn lé láti bíi ọjọ́ 14 oṣù kejì ọdún yìí, February 14, 2022, làwọn ti gùn lé látàrí àìṣẹ̀tọ́ àìsan ẹ̀tọ́ fún àwọn àjọ ASUU tí ìjọba àpapọ̀ ń ṣe. Èyí tó jẹ́ kàyéfì ń bẹ̀ ni pé ìyanṣẹ́lódì ọ̀hún ti pé oṣù 6 gbáko tí mínísítà fún ètò ẹ̀kọ́ àti mínísítà tí ń rí sí ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ kọ̀ láti wá ojútùú sọ́rọ̀ àjọ ASUU náà. Láìpẹ́ yìí, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí iléeṣẹ́ tẹlifíṣàn kan ṣe fún ààrẹ àjọ ASUU, Emmanuel Osodeke, níbẹ̀ ni ààrẹ àjọ ASUU ti sọ ọ́ di mímọ̀ pé ààrẹ àná, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, kò lò ju wákàtí 14 péré lọ nínú ìpàdé alátìlẹ̀kùnmọ́rí gbọ̀ngbọ̀n ṣe tó bá wọn ṣe nígbà tiẹ̀ tó fi wá ìyànjú àti ojútùú sọ̀rọ̀ ìyanṣẹ́lódì àjọ ASUU. Ó ní bẹ́ẹ̀ kẹ̀, àwọn ìjọba tí ń bẹ lóde yìí ń gbé epo yẹnu pé ìjọba tàwọn ló sàn ju tiwọn lọ. Ó ní ẹ̀ wá lo ìlànà tí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà lò láti fòpin sí ìyanṣẹ́lódì àjọ ASUU káwọn ọmọléèwé lè padà. Ìròyìn eléyìí sọ pé ìjọba àpapọ̀ Nàìjíríà ó ní ẹ tètè buwọ́lu ìwé àdéhùn tẹ́ ẹ ṣe fáwọn àjọ ASUU ní kíákíá. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Ògbóǹtarìgì agbẹjọ́rò ni Fẹ́mi Fálànà ló sọ ọ́. Ògbóǹtarìgì agbẹjọ́rò akọni níwájú adájọ́ Fẹ́mi Fálànà, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ó ké sáwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari wípé kí wọ́n wá ìyànjú àti ojútùú láti mú ìlérí wọn ṣẹ lórí àwọn ìlérí tí wọ́n ṣe fún àwọn àjọ ASUU, kí wọ́n mú ṣẹ ní kíákíá, torí pé àṣèlérí má múṣẹ ọ̀tá Ọlọ́run ni o. Fẹ́mi Fálànà ní kí wọ́n buwọ́ lu ìwé àdéhùn ọ̀hún ní kíákíá torí ohun tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé kí ìjọba àpapọ̀ tètè dá àwọn àjọ ASUU lóhùn torí pé kinní ọ̀hún ti pẹ́, ó ti bẹ̀rẹ̀ sí ní falẹ̀ ju bó ṣe yẹ lọ.
Fẹ́mi Fálànà ní bí àwọn akẹ́kọ̀ọ́ gíga tilé ẹ̀kọ́ fásitì ṣe wà nílé fún ọjọ́ pípẹ́ yìí kù díẹ̀ káàtó nílùú tó lọ́ba, tó níjòyè, tó sì láàrẹ. Fẹ́mi Fálànà ní kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yéé dúnkokò mọ́ àwọn àjọ ASUU. Ìlérí tí wọ́n ṣe ò fún àjọ ASUU ní kí wọ́n múṣẹ lóní kíákíá, káwọn ọmọ sì padà sílé ẹ̀kọ́, nítorí pé ìlú tírú eléyìí bá ti ń ṣẹlẹ̀, ìlọsíwájú ó jìnnà sírú ìlú bẹ́ẹ̀. Èmi kọ́ ni mo sọ ọ́, ògbóǹtarìgì agbẹjọ́rò ní akọni níwájú adájọ́ Fẹ́mi Fálànà ló wí bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ òun ló sọ pé àwọn sójà méjì níléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà ti fi ọ̀nà ìta hàn. Ní ọjọ́ Sátidé, iléeṣẹ́ ológun ilẹ̀ wa Nàìjíríà ti fọ̀nà ìta hàn àwọn ọmọ ogun ilẹ̀ wa méjì lọ́jọ́ Sátidé èyí tó kọjá yìí. Orúkọ ìkan jẹ́ John Gabriel, tí orúkọ ìkejì sì ń jẹ́ Gideon Adamu. Látàrí ìṣekúpa ènìyàn Ọlọ́run kan tó jẹ́ gbajúgbajà àáfàá ní ìpínlẹ̀ Yobe torúkọ rẹ̀ ń jẹ́ Goni Aisami. Iléeṣẹ́ ológun ilẹ̀ wa ṣe èyí ní ìbámu pẹ̀lú òfin tó rọ̀ mọ́ ètò iṣẹ́ ológun nínú ètò kan èyí tó wáyé ní 241 Reke Battalion Nguru, níbi táwọn ọ̀daràn ọmọ ológun ọ̀hún tí wọ́n ti ń ṣiṣẹ́. Adelé ọ̀gágun 241 Reke ọ̀hún ló fi dá àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé lójú pé àwọn máa fa àwọn ọ̀daràn náà lé àwọn agbófinró lọ́wọ́ fún ìjìyà tó tọ́ àtèyí tó yẹ. Ẹ wo fọ́nrán ọ̀hún.
Hard right, hit, left, left, right, left, right, left, right, left, right, left.
You are all aware of what happened almost a week ago, where these are service personnel of this unit, and they went out to commit atrocity where the Nigerian police personnel arrested them. And thanks to Almighty Allah, we are able to do what is needful. This is the second phase of what transpired. The first phase was we initiated a military police investigation together with the Nigerian police, and the report afforded them, gave us the latitude to sanction them based on the sections of our Armed Forces Act. And now they are officially dismissed regiment from the Nigerian Army. We are taking them to our sector headquarters in Damaturu, which the sector will now hand them officially to the Nigerian police so that they can face the civil prosecution. Obviously, these men can never represent us. We are being paid by the Nigerian taxpayers' money to hold guns and defend this country. But what these soldiers did is not a true reflection of the Nigerian Army.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ bá wa buwọ́lù, ẹ subscribe, ẹ comment, ẹ like, ẹ pín ká, ẹ fọ́n kábí elépèsè, ẹjọ́ délé, ẹjọ́ dóko, ẹjọ́ dọ́dọ̀ àwọn ọ̀tọ̀kùlúùlú, kó dọ́dọ̀ àwọn jẹgúdújẹrá olóṣèlú náà, bóyá àwọn ajẹ́ yíwà padà o. Ẹ ṣeun tẹ́ ń wò wá lóòrèkóòrè. Lágbára lọ́wọ́ Elédùmarè, ipá ò ní pín in. Níbi la ó máa fi àdàgbà ètò Ojúmọ́ Ire rọ̀ sí lónìí. Àkọ́tún la ó tún mú wá fún yín ní ọ̀la lágbára Ọlọ́run lórí ètò Ojúmọ́ Ire. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ipá ò ní pín yín bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ bá wa share, ẹ comment, kẹ́ like. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí lẹ́yìn ètò fún ìpolówó ọjà yín, ẹ pè mí sórí 08039722703, 08039722703. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ kí n kí ọlọ́jọ́ ìbí òní, olóyè Alhaji Muritadọ Odùfúyè Ìjẹ̀bú, ọmọ Ìrẹ́niwà. Ẹ jẹ́ ń bá yín dé Jẹ̀bú. Mo ní bóun Ìjẹ̀bú àwọn ní ẹ̀ní wíníwíní, bóun Ìjẹ̀bú àwọn ní ẹ̀ní wíníwíní, tó bá wùn Ìjẹ̀bú èyí.
Ẹ ní ẹ̀kan ṣoṣo tó kù sọ́dún Agẹmọ, Ìjẹ̀bú ọmọ alágẹmọ 16 ọmọ èrè nìwà. Happy birthday to you, sir. Ẹ ṣeun, ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ṣẹ̀ láyé lókè èèpẹ̀. Èyí gbàgede àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkí ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfibí sínú kó ń jẹ àwọn. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fà ìjẹtẹ ẹ̀ lọ́rùn torí tí mo kápá ọ̀kánjú àmì ni o. Mò ń lọ lónìí, wọ́n tún padà wá lọ́la lágbára Ọlọ́run. Tapá titun ìrúwà òjò pa agbé dúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà agbé ní ìdájà wa. Ẹ ṣeun.